Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó ga jù, ó gàgà tua. Àtúrí mi gbọ́. Ashley gbàtú ẹ̀yọ̀. Wọ́n l'Ashley máa ní o. Ṣàìdédé ló gbé ọmọ wá síwájú kábíyèsí dìgbàdìgbà ní ààfin. Àwọn elders, ibi táwọn elders wà. Lórí ha kábíyèsí, birthmark ọmọ òun. Ṣe rí birthmark? Ó ní ọmọ òun ti ní birthmark. Níbo ló ti rí birthmark? Ṣé birthmark tó sọ pé kì í ṣe kábíyèsí ló lọ́mọ lélẹ̀? Ṣé birthmark kọ́ lélẹ̀? Kì í ṣe birthmark kábíyèsí tó wà lára àwọn ọmọ kábíyèsí, bóun ló wà ní ara Adémákinwá. Wọ́n ní ṣe ni gbogbo èèyàn dẹ̀ lànú lẹ̀. Wọ́n ní tẹ bá rí bí Ashley ṣe ń jó pàlóńgò pé ọmọ òun, kí kábíyèsí tètè announce ọmọ òun pé crown prince lọ́mọ òun, crown prince. Wọ́n ní tó ṣẹlẹ̀ sínsìn nìyẹn. Wọ́n ní Ashley o, ó ní kábíyèsí gbọ́dọ̀ announce ọmọ òun torí birthmark lélẹ̀, birthmark lélẹ̀, eléyìí fi hàn pé kábíyèsí ló lọ́mọ, kábíyèsí ló lọ́mọ. Ah! Wọ́n ní ṣe ni gbogbo èèyàn dẹ̀ lànà. Níjọ́ wo ni birthmark yìí débí? Ìta tí ń pariwo pé kábíyèsí, kí kábíyèsí pariwo pé òun kọ́ ló lọ́mọ, òun kọ́ lòun lọ́mọ. Kí ló dé tí ò fi birthmark hàn wọ́n láti ìjọ yìí? Tẹ́lómi tí wá láti ìta pé òun lòun ló lọ́mọ, tó ti ṣe gbogbo verification, tó ṣe bí paternity right, tó dẹ̀ tún ṣe gbogbo nǹkan, ó lóun ló mọ̀. Kábíyèsí dẹ̀ ti jọ̀wọ́ ẹ̀ fún pé òun bá dùn ọmọ. Níbo ni Naomi, níbo ni Ashley wà látijọ́ yìí? Kó fi birthmark hàn kábíyèsí, kó fi birthmark hàn gbogbo èèyàn. Ashley ò máa rí birthmark fi hàn ẹnikẹ́ni, pàápàá jùlọ kábíyèsí, pàápàá jùlọ bàbá kábíyèsí. Ashley, Ashley oníjà wọ̀nrìnwọ̀n, Ashley oní 419. Wọ́n ní kí kábíyèsí má gbà fún o. Ah, wọ́n ti ń sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kí kábíyèsí má gbà fún o, trick Ashley. Hey, kí kábíyèsí má yẹ kí Ashley gbé mọ́ra o, torí Ashley wà desperate láti jẹ́ ohunkóhun tí kábíyèsí fẹ́ kí òun jẹ́. Tí ọmọ, ohunkóhun tó ọmọ ìfẹ́ tó fẹ́ kí ọmọ òun jẹ́, tó ń bá Tadéníkàwò ń compete. Hey! Nǹkan tá tún rí gbọ́ ní internet space báyìí tó tún rèé. Wọ́n ní kí kábíyèsí má gbà fún o. Kábíyèsí, ẹ ní kí Ashley lọ ṣe birthright, ẹ kó lọ ṣe paternity. Kí Ashley kó lọ síwájú shrine. Pé bo ló ti rí mark? Hi, Ashley, Ashley. Wọ́n ní ṣàìdédé. Wọ́n ní fake ni o, pé káṣílì má yẹ kí kábíyèsí má yẹ káṣílì gbé mọ́ra. Kábíyèsí, pé kábíyèsí má yẹ káṣílì gbé mọ́ra o, torí eléyìí lágbára. Wọ́n ní kò sí anybody, wọ́n ní kábíyèsí ò lè rí, kò rí nǹkan kan sọ pé kàn wò. Pé irú kí wá leléyìí. Kábíyèsí má yẹ kí nǹkan òtùmọ̀pọ̀ wọn mú ẹ o. Má yẹ kó mú kábíyèsí o, kábíyèsí, nǹkan bẹ́ẹ̀ ti gbé èèrà tó jù yín lọ. Èèrà yín, èèrà yín ti wọnú ṣúgà. Hey! Ẹ̀mí mímọ́ o. Lọ́ bá ní kábíyèsí, òun ni o, òun rè, ṣebí birthmark tí kábíyèsí sọ pé kò sí lára ọmọ òun lélẹ̀. Ṣèbí birthmark rè, ṣèbí birthmark. Wọ́n ní òjijì náà rí birthmark lára ọmọ Ashley tó ní kíákíá pé kí kábíyèsí announce ọmọ. Ẹ̀mí mímọ́ ṣàánú fún wa. Pé ìyàwó kí kábíyèsí tètè announce ọmọ òun pé crown prince lọmọ òun, ọmọ òun gangan ni crown prince. Ẹ mọ̀ pé a ti sọ wípé ó di dandan kó lọ ṣe àyẹ̀wò fún Ashley. Torí gbogbo èyí tí Ashley ń ṣe yìí kì í ṣojú lásán o. Ẹ má jẹ́ kí Ashley ó kó bọ́wọ́ sí wọn lọ́wọ́ ní sí wọn láàfin o. Ashley wà desperate. Ashley bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, Ashley ò fẹ́ kí ayé yìí ní ìtumọ̀ sí anybody, pàápàá jùlọ òun.
Ó ṣà ń fẹ́ kí gbogbo nǹkan ṣókùnkùn fún everybody. Pé òun nìkan lójú òun là. Pé gbogbo àwọn tóun bá dì pa afọ́jú ni wọ́n. Àfọwọ́ nìkan ní ọ̀làjú tó wà ńbẹ̀, lójú ẹ̀ là ńbẹ̀. Ee, òun nìkan ló ríran rí gbogbo nǹkan. Gbogbo àwọn tó kù fake ni, ojú wọn ò là. Kí ni ìtumọ̀ eléyìí fún kábíyèsí? Ha! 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 Ejò Éfà leléyìí o, ejò inú ọgbà Édẹ́nì. Ejò nínú ọgbà Édẹ́nì ni o, kí kábíyèsí ṣọ́ra. Bẹ́ẹ̀ tó fọ́ ló máa mú o. Oh, ayọ̀ kábíyèsí máa máa pọ̀ sí i. Níbo náà ti rí èrú tán fi ń gbàbùkún? Níbo náà ti rí ẹni tó ń fèrú gbàbùkún? Kò lè last. Ṣé ẹ mọ̀ pé oògùn ò kí ń last? Nǹkan tó fà á tó fi ń ṣe rádaràda lélẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ succeed, wọ́n ò succeed nínú gbogbo ìwà tó ń hù. Ó kàn jẹ́ pé ìdààmú náà kàn fún Naomi àti kábíyèsí. Ṣùgbọ́n Ashley, oh, ìdúró ò sí fún o, ìbẹ̀rù ò sí fún o, bí ẹni tó gbódó mì o. Torí Ashley, ẹ mọ̀ pé nǹkan ń bẹ. Eléyìí lágbára o. Ọ̀rọ̀ Ashley tiẹ̀ ti sú àwa blogger. Àwa bloggers, ọ̀rọ̀ Ashley ti sú wa. Pé ṣé èèyàn ẹlẹ́ran ara lè máa hurú ìwà báyìí? Ṣọ́lọ́run ló dá Ashley ni? Àbó lálẹ́ hù ni? Ṣé Ashley tá à ń sọ yìí? Ṣé, ah, Ọlọ́run. Kí la fẹ́ kọ sínú orin gbẹ̀du sí Ashley yìí o? Ṣé pé bí Ashley ṣe wà yẹn, ṣé àwọn kan yìí ń trust ẹ̀ pé nǹkan tó ń ṣe pé ó normal? Kò normal lójú tèmi o. Èmi ò mọ ẹ̀yin èèyàn wa, ṣó normal lójú yín? Ìwọ ni kéèyàn dẹ̀ wò ṣùṣùṣù láti ijọ́ yìí tọ́mọ fi pọ́dún tó tún lọ bí ọdún 2, ọdún kejì. Ashley ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó máa mú birthmark ọmọ tó ń wẹ̀ fún lójoojúmọ́, ọmọ tí kábíyèsí rí, ọmọ tó gbogbo everybody mọ̀. Wọ́n ní birthmark yẹn pọ́, ó ṣẹ̀ mú jáde ní lónìí tó ní, ṣebí kábíyèsí sọ pé òun kọ́ lòun lọ́mọ, ṣebí birthmark ara kábíyèsí ló wà lára ọmọ yìí. Níbo lẹ ti gbọ́rú ẹ̀? Kí lẹ ti rí eléyìí sí? Èèmọ̀ mà leléyìí. Kábíyèsí o. Ah, ó ga o. Ẹ̀yin èèyàn mi, èmi ò mọ irú eléyìí o. Wọ́n náà rí irú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ Ọlọ́run. Ah, torí kò sí tó, a mọ eléyìí tí kábíyèsí, Ọlọ́run á kó kábíyèsí yọ ṣá. Nítorí Naomi. Ọlọ́run, kábíyèsí ẹ ṣá hand over Ashley lé Ọlọ́run lọ́wọ́. Pé kí Ọlọ́run kó deal pẹ̀lú ẹ̀. Torí Ọlọ́run nìkan. Wọ́n lẹ́ni tí èèyàn ò lè mú, èèyàn máa ń fà lé Ọlọ́run lọ́wọ́. Pé gbogbo rádaràda kábàkàbà, gbogbo nǹkan tí Ashley ń dánwò láàfin. Hey! Jésù máa gbà wá o. Kábíyèsí, ó dọwọ́ yín o, ẹ̀yin lẹ mọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n gbé lè wá sétí gbọ́ wa kẹ́ tún wá gbọ́ tuntun ìtàn sọ pé Ashley tún ṣe o. Ó lọ gbé birthmark jáde. A mọ̀ bóyá ibi tó ti lọ rí àmì tó sà sọmọ lára. Bí original ni, bí fake ni, Ọlọ́run ló yé. Níbo ló tiẹ̀ ti jẹ́ original? Láti ọdún kan sẹ́yìn tó ń lọ bí ọdún 2, wọn ò rí birthmark lára ọmọ Ashley. Ó kàn ṣàìdédé lọ gbé birthmark jáde. Hey, kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́, ṣé gan ẹ̀yin èèyàn mi, mo ní kí n gbé wá sétí gbọ́ yín torí tí ẹ bá gbọ́ ń bò mí, ẹ má lọ bínú sí mi pé à, pé mi ì dẹ̀ sọ fún yín. Òun náà mo ní kí n gbé wá fún yín kẹ́ búyẹ̀rì, kẹ́ bá wa gbé yẹ̀ wò, kẹ́ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Bye.